Nínú àwọn ẹ̀yin èèyàn mi, àwọn là ń pè ní nutritionalist, àwọn tí wọ́n mọ̀ nípa bí a ṣe lè fi èso ṣe ìtọ́jú àgọ́ ara, àbí bá a ṣe lè sọ èso di nǹkan tí à ń múlò nínú ara, àbí bá a ṣe lè sọ èso di nǹkan tá a lè máa fi para tára máa fi jọ̀lọ̀. Wọ́n mọ̀ ẹ̀kọ́ nípa ẹ̀. Tá a bá sọ̀rọ̀ nípa accountant, àwọn tí a sọ̀rọ̀ ẹ̀ tó jẹ́ first 10 degree yìí, wọ́n mọ̀ nípa ẹ̀ dáadáa, torí pé nǹkan tó jọ mọ́ ìṣirò owó a máa dá wọn lójú nínú ká ṣe àlàyé kúlẹ̀kúlẹ̀ fún àwọn èèyàn ńbẹ̀. Tí a bá pè wọ́n ní auditor, àwọn tí wọ́n lọ audit account, tí wọ́n lè jẹ́ accountant, àwọn chartered accountant, àwọn tí wọ́n audit account àwọn èèyàn, wọ́n mọ̀ nípa ẹ̀, ẹ pè wọ́n sí. Àwọn first 10 degree nìyẹn. Àtàwọn iṣẹ́ míì náà tó lọ lóríṣiríṣi nípa wọn, tó já sí wípé wọ́n good dáadáa nípa ẹ̀, àti àwọn ìṣesí nípa ọ̀rọ̀ ilẹ̀, ilé, àti ìjẹ́ mechanical engineer, iṣẹ́ ọwọ́ lóríṣiríṣi. Àwọn tí a pè ní first 10 degree yìí, tá a bí láàrin 23 August sí September 1, àwọn la máa bá ń bẹ̀. Tá a bá wá ń sọ̀rọ̀ second 10 degree nínú Virgo, àwọn yẹn la bí láti September 1 yẹn sí September 11. Àwọn tá a bá bí láàrin period yẹn, àwọn yẹn gan ni Virgo Virgo, nítorí pé àárín méjì ni wọ́n wà. Ìṣesí Virgo tá a máa ń ròyìn yẹn gan lè máa bá lára wọn. So wọ́n yàtọ̀ sí gbogbo àwọn ìròyìn tí mo ti fún ẹ̀yin èèyàn wa nílé nípa ìwà wọn, nípa ìṣesí wọn, bí wọ́n ṣe jọ́mọ eléré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn eléyìí, wọ́n máa ń jẹ́ tamidànù, wọ́n máa ń wà discriminate gan. Wọn kì í fẹ́ ìkanra, máa ń wà fún wọn. Wọn ò fẹ́ ìdọ̀tí rárá. Wọ́n máa ń èèyàn máa ń rí wọn ní ìkórira, ẹni ìkórira tó máa ń sábà kórira ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Wọ́n ń yára associate ara wọn mọ́yàn, wọ́n á ṣọ̀yàn dáadáa, wọ́n dẹ̀ ní ìtìjú. Wọ́n kó tó di pé wọ́n tiẹ̀ lè fi pé bóyá àwọn nífẹ̀ẹ́, even ọkùnrin tó bá ń fẹ́ àwọn obìnrin wọn, ó máa ń rí wọn ní ìrí pé, "Ah, ṣé èèyàn lélẹ̀ àbí bákan?" Because kò ní rí nǹkan kan mí rò ju ọ̀rọ̀ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ lọ. Gbogbo ìgbésí ayé iṣẹ́ ni. Iṣẹ́ yìí náà ó dẹ̀ fẹ́ ṣe kó ṣàhàn ni, ó yọwó kò yọwó, kò kí ẹ̀ kán ṣáà rí i pé ó ní akitiyan. Àwọn second 10 degree nìyẹn. Iyẹ̀pẹ̀ tí wọ́n yẹn la lè pè ní iyẹ̀pẹ̀ tó yàtọ̀ sí àwọn iyẹ̀pẹ̀ Taurus Virgo. Èyí tó bá wá tá bá wá bí tán bá bí láti ẹni tán bí láti September 11 títí wọ September 22, àwọn yẹn là ń pè ní Virgo Capricorn. Àwọn Virgo Capricorn yẹn, àwọn yẹn ni ẹ̀dá tó yẹ pé wọ́n jẹ́ ẹni tí a lè pè ní eléré gan, nítorí pé wọ́n máa ń ní talking spirit láti kékeré. Ọmọ ọdún 7 ló ti máa ń ní àwọn ẹ̀mí tó ń bá a sọ̀rọ̀. Tẹ́ bá ń parọ́ fún, ó máa mọ̀. Tẹ́ bá ń sòótọ́ fún, ó máa mọ̀. Wọ́n lè ṣiṣẹ́ Ọlọ́run àti gbogbo àwọn iṣẹ́ tí mo ti kà síwájú. Tẹ́ bá lọ gbọ́ third 10 degree nìyẹn o. Iyẹ̀pẹ̀ yẹn ṣẹ́rí nǹkan tó ń bẹ lára ẹ̀, àwọn tó ti yé tí wọ́n mọ̀ nípa ìmọ̀ yẹn á ti máa yé wọn. Tá a bá sọ wípé Mercury Capricorn, ìràwọ̀ méjì tó ń rule wọn nìyẹn. Wọ́n máa ń fẹ́ kí iṣẹ́ wọn kó hàn láwùjọ and they don't joke with anybody. Wọ́n máa ń ní talking spirit, wọ́n dẹ̀ máa ń ṣọ́ra wọn gan. Wọn kì í fẹ́ kí èèyàn borúkọ wọn jẹ́. Ọ̀rọ̀ tó bá di ọmọ ọ̀rọ̀ kan sọ pé lágbájá ló sọ báyìí, èyí tó sọ rèé, wọn ò ní fẹ́. Wọ́n dẹ̀ máa ń mójútó àwùjọ. Nǹkan tá a kàn rí lára wọn ni pé wọ́n máa ń mójútó ìta ju inú ilé lọ. So ẹ wo àwọn decanate mẹ́tẹ̀ẹ̀ta yìí, àti ìkíní àti kejì àti kẹta, Virgo dẹ̀ ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí. So ṣé ká wá sọ wípé ẹyọ kan iyẹ̀pẹ̀ funfun yìí, òun náà ló ń control mẹ́tẹ̀ẹ̀ta? No. Bí ìmọ̀ bá ṣe mọ, òun náà ni àwọn tí wọ́n ń sọ nípa ẹ̀ ni wọ́n ṣe sọ mọ́. Nǹkan tá a rí ń bẹ̀ ni wípé gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ Virgo, ẹ ní láti lọ máa ṣọ́ àwọn ìwọ̀ tó wà láàárín ẹ̀yin àti àwọn èèyàn. Ẹ dẹ̀ lọ discover ara yín, kẹ́ mọ̀ra yín dáadáa. Tẹ́ bá mọ̀ra yín, life yín máa wà so easy. Ẹ ní jẹni tẹ́nìkan máa parọ́ fún, ẹ ní jẹni tẹ́nìkan kan máa fi ọ̀bọ Pè ní ewúrẹ́ fún. So ẹ̀yin fúnra ara yín ti mọ bí ìrìn àjò ayé ń ṣe rí, ẹ ti mọ irú àwọn èèyàn tí ẹ lè so papọ̀ mọ́. Ló máa jẹ́ kí n kó papọ̀ eléyìí lórí eléyìí wípé àwọn ẹ̀dá wo wàhálà àwọn tó jẹ́ Virgo yìí ni wọ́n lè bá ṣe tí ìrìn àjò ayé wọn tó máa fi rọrùn. Irú àwọn ẹ̀dá wo ni wọ́n lè súnmọ́? Irú àwọn ẹ̀dá wo ni wọ́n lè máa bá ṣe pọ̀? Irú àwọn ẹ̀dá wo ní àṣepọ̀ wọn tí ò tiẹ̀ jọra wọn rárá? A ti sọ nípa ìwọ wọn. Ẹni Virgo tó bá fẹ́ tètè lọ, tó fẹ́ lọ́kọ àbó fẹ́ láya, ìbá dáa kó fẹ́ ìràwọ̀ omi. Ó lè fẹ́ ìràwọ̀ ilẹ̀ bíi tiẹ̀, but tí Virgo, ìràwọ̀ Virgo tó bá fẹ́ Virgo ẹgbẹ́ tiẹ̀, ó máa ní challenge, but people don't know. Àwọn tí wọ́n bá ti ní, tó bá ti wà nínú relationship eléyìí tí mo sọ yìí, bí mo ṣe ń sọ yẹn, fúnra yín náà ẹ ti máa ronú sí pé àà, nǹkan tí Sheikh ń sọ yìí bẹ́ẹ̀ lórí. Ẹ̀yin tẹ́ jẹ́ Virgo, tẹ́ bá fẹ́ Virgo, ó dàbí ìgbà tí ọmọ ìyá méjì tí wọ́n fẹ́ra wọn ni. Challenge tó máa ń wà níbẹ̀ máa ń lágbára gan, àgàgà ní ilé ọkọ, àgàgà ní ilé ìyàwó tí Virgo àti Virgo ti lọ. Ìwọ tó jẹ́ Virgo tó pàdé Virgo, ilé ọkọ Virgo yẹn, ìwọ tó jẹ́ Virgo ọkùnrin tó pàdé Virgo obìnrin tó fẹ́, ilé ìyàwó ẹ̀ yẹn, ibẹ̀ ni challenge ti máa wájú. Ẹ rí i pé ìfẹ́ yẹn bó ṣe lágbára ní ìbẹ̀rẹ̀, ó máa padà máa reduce tó bá yá. So ìdí nìyẹn tá a ṣe èmi ò àwa tí a gbá research lórí ẹ̀, tá a dẹ̀ rí pé bẹ́ẹ̀ ni a fọwọ́ sí, àti pé ìmọ̀ àti gẹ́gẹ́ bọ́lọ́run bá ṣe ṣẹ̀dá àwọn ìràwọ̀ yẹn síra wọn, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ọlọ́gbọ́n méjì tó bá pàdé ara wọn, ó máa lágbára jù, àfi kẹ́nìkan jẹ́ ewúrẹ́, kẹ́nìkan jẹ́ àgùntàn. Àwọn méjì à lè jẹ́ ọ̀gá, it's not possible. Tí Virgo bá fẹ́ Taurus, ó dáa. Tó bá fẹ́ Capricorn, ó dáa. Tó bá fẹ́ Cancer, ó dáa. Tó bá fẹ́ Scorpio, ó dáa. Tó bá fẹ́ Pisces, ó dáa. Gbogbo àwọn eléyìí tí mò ń dárúkọ yẹn pátá ní date tí wọ́n ti wà lórí group. Fẹ́yìn tẹ́ ẹ wà lórí group àṣírí ọjọ́ ìbí àti ìtumọ̀ rẹ̀. Tó bá wá fẹ́ báyàn ṣe business, àwọn tá à ń sọ yìí náà gẹ́gẹ́ bí ìràwọ̀ omi, Cancer, Scorpio, Pisces, ó dáa fún láti bá ṣe business. Another star tó bá jẹ́ star tó rẹ́pọ̀ pẹ̀lú ẹ̀, wọ́n lè jẹ́ ṣe business kí gbogbo nǹkan ẹ̀ dẹ̀ lọ déédéé. Àwọn tí ìràwọ̀ wọn ò papọ̀ mọ́ láti fẹ́ àbí láti ṣe, láti bá ṣe: ìràwọ̀ iná àkọ́kọ́ Taurus, ìràwọ̀ iná àkọ́kọ́, sorry, Aries, ìràwọ̀ iná kejì Leo, ìràwọ̀ iná kẹta Sagittarius, wọn ò lè jọ ṣe pọ̀. Ìràwọ̀ afẹ́fẹ́ Gemini, Libra, Aquarius, wọn ò lè jọ ṣe papọ̀. Èyí tí mo kà kalẹ̀ yìí, tó bá ti rí nínú traces, tó bá ti wo ọjọ́, ìdí nìyẹn tó fi jẹ́ pé ó ṣe pàtàkì fún wa láti mọ ọjọ́ tí wọ́n bí wa. Ẹ mọ ẹni tẹ́ fẹ́ bá ṣe, ẹ mọ ọjọ́ tí wọ́n bí. Kò sí tó bá dín bẹ́ẹ̀ kéèyàn béèrè pé, "Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ọjọ́ wo ni, kí ni date of birth yín?" Date of birth gẹ́gẹ́ àìmọ̀kan mọ̀kan ló jẹ́ ká máa wò pé wọ́n béèrè date of birth mi, kí ló fẹ́ fi ṣe? Ṣé gbogbo àwọn tó ń béèrè date of birth náà nìkan ló fẹ́ fi ṣoògùn owó, àbó ló ní nǹkan míì tó fẹ́ fi ṣe? Rárá, bọ̀ ó fẹ́ mọ irú èèyàn tó jẹ́. Tó bá yẹ pé ó lè ràn ẹ lè ràn ara yín lọ́wọ́, kẹkàn ràn ara yín lọ́wọ́, kó kálukú máa lọ kẹwàá lálàáfíà, òun ló dáa á ṣe. Tó bá dẹ̀ yẹ pé kẹjọ ń wà papọ̀ gẹ́gẹ́ bí ọ̀rẹ́, gẹ́gẹ́ bí alájọṣe, gẹ́gẹ́ bí business partner, kò sí tó bá dín bẹ́ẹ̀. Gbogbo star pátá náà ń kójọ papọ̀ sínú company. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ìbáṣe tún yàtọ̀ síra wọn? Àwọn ìbáṣe kan a máa jura wọn, a máa súnmọ́ra wọn jura wọn lọ. So nínú àwọn ìbáṣe yìí lélẹ́yìí tí à ń tọ́ka sí fún ẹ̀yin tí ẹ bá jẹ́ Virgo láti máa ṣàkíyèsí kí ìrìn àjò ayé yín kó lè bá rọrùn, kó má bàa sí wàhálà. A lè gbogbo apáta àjẹkànra wa ni, àti iná, àtafẹ́fẹ́, àtomi àti ilẹ̀. A máa ṣe pọ̀ wa, ó kàn ní boundary, ó níbi tó yẹ ká bára wa ṣe mọ́, kó má bàa sí wàhálà, kó má bàa sí ìdààmú láàrin ara wa. Àánú Ọlọ́run ní fi gbogbo wa lẹ̀. Àyè wà fún ẹnikẹ́ni láti béèrè béèrè tí kò bá yé nínú àwọn ọ̀rọ̀ tá a bá ti sọ àbí nínú àwọn ọ̀rọ̀ tó ti gbọ́, kó béèrè béèrè, á ṣe àlàyé fún un. So bó ṣe jẹ́ nìyẹn, Ọlọ́run ò ní fi wálẹ̀. Àánú Ọlọ́run máa bá wa o. Ẹ kú dédé àsìkò yìí, gbogbo yín pátá la kí n lé. Ó dìgbà, ẹ ṣeun. Love you all.